Wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ̀yin ọmọ ìyá mi, bí ọ̀rọ̀ tá à ń bára wa sọ̀rọ̀, irúfẹ́ wo ni wọ́n ní sọ́mọlàkejì rẹ? Irúfẹ́ wo lọ́mọlàkejì rẹ ní sí ẹ tẹ́ fi ń jọ ń rò wípé ìfẹ́ gidi ti tán láyé? Ọ̀nà mẹ́ta la lè gbà rí ìfẹ́ lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́. Ìfẹ́ àkọ́kọ́, àwọn Lárúbáwá nínú èdè tiwọn, wọn a máa pè ní alhawa, olóyìnbó a máa pè ní fun love. Àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá, wọn a máa pè ní ìfẹ́ àkùkọ ẹ̀dìyẹ. Àwa béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà yẹn pé kí ló dé tí wọ́n fi ń perú ìfẹ́ eléyìí nífẹ̀ẹ́ àkùkọ ẹ̀dìyẹ, àti pé ìfẹ́ wo ni wọ́n ń pè ní ìfẹ́ àkùkọ ẹ̀dìyẹ? Wọ́n ní ìfẹ́ tí wọ́n ń pè ní ìfẹ́ àkùkọ ẹ̀dìyẹ, ó ní ìfẹ́ tá a bá ní síra wa nítorí abẹ́, nítorí ìgbádùn. Yá ọmọ yẹn mo gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀, bọ̀dá yẹn mo gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ rí àkùkọ ẹ̀dìyẹ nígbà tó náà bá nídìí ẹ̀dìyẹ, tó bá nídìí abo ẹ̀dìyẹ, a máa dàyẹ́ lẹ́tẹ̀lé lẹ́yìn, a máa dàyẹ́ lẹ́tẹ̀lé lẹ́yìn. Àwọn àgbàlagbà jí ó yé wa wípé ní tí àkùkọ ẹ̀dìyẹ ń sọ fún abo ẹ̀dìyẹ lásìkò tó fi ń da ìyẹ́ lẹ́tẹ̀lé lẹ́yìn ni wípé máa kọ́lé fún ẹ, máa ralẹ̀ fún ẹ, tó bá lè jẹ́ ǹsẹ̀ kan. Tó bá ti wá ṣe tó fẹ́ ṣe yẹn tán, àkùkọ ẹ̀dìyẹ á pa ìyẹ́ ẹ̀ mára padà, á gbọ́nà ọ̀tọ̀, abo ẹ̀dìyẹ náà gbọ́nà ọ̀tọ̀. Wọ́n jí ó yé wa pé ìfẹ́ tá a bá ní síra wa nítorí ìgbádùn pé mo fẹ́ gbádùn lágbájá, mo fẹ́ dami sí lágbájá la, àbí mo fẹ́ múnú omi ara lágbájá, ìfẹ́ yẹn ìfẹ́ àkùkọ ẹ̀dìyẹ ni tí kìí tọ́jọ́, tí kìí tóṣù, tí fi rí wàlẹ̀ àṣà. Gbogbo ibi tá a bá ti rírò ìfẹ́ bẹ́ẹ̀, bó bá dá a láàárọ̀ yóò padà bàjẹ́ lọ́wọ́ alẹ́. Irúfẹ́ wo wá nífẹ̀ẹ́ lẹ́ẹ̀kejì? Á bára sọ̀rọ̀ lé lórí níbi ìpele ẹlẹ́ẹ̀kẹrin ní episode 4 kọ́lọ́nsọ́ wa pàdé.